Blessed Sunday, every viewers in the Lord. We welcome each and every one of you to this Sunday program. And we pray that as you listen and you come with us, as we study the Word of God together, may all your problems be eliminated today in the name of Jesus. May the Lord give you joy that passeth all understanding. May you have every cause to glorify the mighty name of Jehovah God in Jesus' name. Amen.
Amen.
Sọ̀bànújẹ́ wọn dẹ̀rín o bàbá. Sọ̀bànújẹ́ wọn dẹ̀rín o bàbá. Sòkè ṣòro wọn di pẹ̀tẹ́lẹ̀. Sọ̀bànújẹ́ wọn dẹ̀rín o bàbá. Sọ̀bànújẹ́ wọn dẹ̀rín o bàbá. Sọ̀bànújẹ́ wọn dẹ̀rín o bàbá. Sòkè ṣòro wọn di pẹ̀tẹ́lẹ̀. Sọ̀bànújẹ́ wọn dẹ̀rín o bàbá. In Jesus' name we sang.
Amen.
Amen. Praise the Lord.
Hallelujah.
Our God is good, and all the time the Lord is good.
All the time. Lord is good.
Come with me, beloved in the Lord, to the book of Luke chapter 7 from verses 11. Luke chapter 7 from verses 11. Beloved in the Lord, I don't know what situation you are going through at hand right now. I don't know the thing that is confronting you. I don't know what is making you to bow down your head in sorrow. But I assure you that today, as you listen carefully to the word of God that we're about to share, and you believe in the word of God, your problem will be a thing of the past in Jesus' name.
Amen.
The Lord will put laughter in your mouth, and we have every cause to glorify his name, just like the woman in this particular chapter that we're about to study. Amen.
Amen.
Luke chapter 7 from verses 11. The Bible says, and it came to pass the day after that he went into a city called Nain, and many of his disciples went with him, and much people. Verse 12. Now when he came near to the gate of the city, behold, there was a dead man carried out, the only son of the mother, and she was a widow, and much people of the city was with her. Here in the chapter, Jesus came into a city called Nain. And in that city, there was a widow. As we all know, a widow is somebody that has no husband anymore, that the husband has passed away. And this widow has only one child, a male child, a son. And it happens that for one reason or the other, the son died. And they were just carrying the dead body of the child outside the gate of the city to go and bury. And at that particular time, the master, Jesus, and the disciple was entering the city. And they met with this woman and the dead body of the child that was about to be carried out of the gate of the city. Hallelujah.
Amen.
Praise the Lord.
Hallelujah.
And verse 13 says, when the Lord saw her, he had compassion on her and said unto her, Weep not. And he came and touched the bier, and they that bare him stood still. And he said, Young man, I say unto thee, arise. The word of God said Jesus had compassion on the widow of Nain. He went straight to those that were carrying the dead body of the child.
He touched the coffin, and the people stood still, and he said unto the dead, "Arise." He said unto the dead, "Arise." Amen.
Amen.
Hallelujah. I don't know what is dead in your life. Is it your destiny? Is it your dream? Is it your career? Is it anything at all that is dead in your life? Today, as you believe, you will meet with God. He will have compassion on you. And everything that is dead in your life will come up again in Jesus' name.
Amen.
Great is the faithfulness of God. We are serving a faithful God. We are serving a God that loves us so much. Amen, somebody.
Amen.
As you believe today, every evil load that the enemy has prepared for you, every evil load of sickness, every evil load of poverty, every evil load of sorrow, I am assuring you that the owner of those loads will carry their load in Jesus' name.
Amen.
And your problem, your sorrow will be a thing of the past.
Amen.
You will have every cause to glorify the mighty name of Jehovah God.
Amen.
Only believe and stand your ground in faith. The Bible says, whatsoever that is born of God overcome the world and the system of the world. And the victory that overcome the world is our faith. As you stand your ground in faith, your hope will not be cut short. As you stand your ground in faith and believe in God and His word, every negative word that the enemy has spoken concerning your life, the power of the word of God will swallow them up in the mighty name of Jesus. All you need to do is believe. Know whom you are in the Lord. Are you really a child of God? Do not be afraid if you are a child of God, because Jesus has overcome the world for us all. Amen. The devil has no power. Put on the whole armor of God. Fight the fight of faith. This is not the time to fight one another. This is not the time to quarrel with anyone. It is a time to be sober. It is a time to be vigilant. It is a time to stand your ground in faith. And as you do so, victory is sure for you in Jesus' name. As you stand your ground in faith, you will prevail over every confrontation. You will prevail over every troubles. You will prevail over everything that is trying to pull you down. Heaven will fight for you and you will hold your peace in the name of Jesus. God is waiting for you to stand your ground in faith. God is waiting for you to discover yourself whom you are in the Lord. As you discover whom you are, and you have the right mind and the right direction, and you believe in the word of God, victory is yours in Jesus' name. Shall we bow down our heads to pray? Tọmọlẹ̀ ṣókùnkùn ayé wa, Jésù ọba ìmọ́lẹ̀ o, ẹni tó bá rìn nínú ìmọ́lẹ̀ rẹ̀, títí ayé kò ní kọsẹ̀ o. Tọmọ́lẹ̀ rẹ̀ o bàbá, tọmọ́lẹ̀ rẹ̀ o ọmọ, tọmọ́lẹ̀ rẹ̀ o ẹ̀mí mímọ́ sáyé wa o. Tọmọ́lẹ̀ rẹ̀ o bàbá, tọmọ́lẹ̀ rẹ̀ o ọmọ, tọmọ́lẹ̀ rẹ̀ o ẹ̀mí mímọ́ sáyé wa o. In Jesus' name. Our Heavenly Father, I just thank you for a day like this. I give you all the glory, I give you all the honor, I give you all the adoration. I exalt your great name for whom you are. I thank you, O Lord, for how far you have brought each and every one of us, O Lord. My Lord and my God, I bring every viewer before you, O Lord. Jehovah, eternal Rock of Ages, O Lord. I pray, O Lord, that every blessing, O Lord, that you have earmarked for each and every one of them, This year, oh Lord, will not pass them by in the name of Jesus.
Amen.
Oh Lord, I pray, oh Lord, that you will disgrace every evil power, oh Lord, that is out there to steal the program for their lives in the name of Jesus.
Amen.
By the authority in the name of Jesus, I pull down every negative energy planning to operate against their life in the name of the Father, in the name of the Son, in the name of the Holy Spirit.
Amen. Amen. Amen.
And above it all, O Lord, I pray that every owner of every evil load in their life, evil load of sickness, evil load of poverty, evil load of untimely death, and evil load of sorrow, they will carry their own load in the mighty name of Jesus.
Amen.
You will give each and every one of them the cause to glorify your name. Daddy, we promise that the glory shall be yours. In Jesus' wonderful name, we have prayed with all thanksgiving.
Amen.
Amen and amen.
Amen.
Wá Olúwa, rántí wa ò wá ṣẹ́gun. Gbóhùn wa Olúwa, rántí wa ò wá ṣẹ́gun. Gbẹ̀bẹ̀ wá fún wa láyọ̀, gbóhùn wa Olúwa. Gbóhùn wa Olúwa, rántí wa ò wá ṣẹ́gun. Gbóhùn wa Olúwa, rántí wa ò wá ṣẹ́gun. Gbẹ̀bẹ̀ wá fún wa láyọ̀, gbóhùn wa Olúwa. Ewu rírí, ewu àìrí, ìwọ ló lè kó wa yọ. Ewu rírí, ewu àìrí, bàbá ìwọ ló lè kó wa yọ. Ìjàpá ń bójó káàkiri, àjàkálẹ̀ àrùn gbogbo dáàbò wá nínú wọn. Ìwọ lágbára wa o.
Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́.
Bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ ní ìsín, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa Ọlọ́run Elédùmarè.
Kábíyèsí.
Ọba mẹ́ta lọ̀kan.
Kábíyèsí.
Òyígíyigì. Ọba tẹ́rẹ̀ẹ́rẹ́ Àwa dúpẹ́ ní ọwọ́ yín.
Kábíyèsí. Kábíyèsí. Ẹ ṣeun.
Àwa yìn yín lógo.
Ẹ ṣeun.
A dúpẹ́ tí ẹ mú wa mọjọ́ èní.
Ẹ ṣeun bàbá.
A dúpẹ́ tí ẹ mú wa sùn láàtàláfíà.
Ẹ ṣeun bàbá.
A dúpẹ́ tí ẹ mú wa jí láàtàláfíà.
Ẹ ṣeun bàbá.
A dúpẹ́ Ọlọ́run Elédùmarè tí ẹ mú wa mọjọ́ èní.
Ẹ ṣeun bàbá.
Nítorí pé ọjọ́ èní ọjọ́ rere ni fún wa. Ọjọ́ ìrántí rere ni fún wa.
Ẹ ṣeun bàbá. Hallelujah.
Olúwa Ọlọ́run lè ọ̀pọ̀ ènìyàn ló ti sùn lánàá tó filẹ̀ bora bí aṣọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀ èèyàn ló jẹ́ wọ́n wà nínú ìnira.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀ èèyàn ló jẹ́ pé wọ́n ń joró lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀ ènìyàn ló jẹ́ pé wọ́n wà ní sẹ́mẹ́ǹtì.
Bẹ́ẹ̀ni.
Olúwa Ọlọ́run Elédùmarè, Ọlọ́run kì í ṣe pé a fi yọ̀ bí òṣà fi gbórúkọ yín ga.
A kò fi yọ̀ wọ́n. Bẹ́ẹ̀ni Ọlọ́run.
Olúwa Ọlọ́run lè dùn àwa sá wá síwájú yín lónìí.
Bẹ́ẹ̀ni.
Olúwa, ìjì ayé yìí ẹ bá wa kó kúrò.
Àmín Jésù.
Ọlọ́run ìjì tó ń jà tó ń pa àwọn èèyàn lọ́tùn lósì, ẹ bá wa ká kúrò.
Àmín Jésù.
Olúwa Ọlọ́run Elédùmarè, a bẹ̀bẹ̀ lọ́dọ̀ yín. Kẹ wá pé kẹ wá fàánú yín gbọ́ tiwa.
Kábíyèsí. Àmín o Jésù.
Kí ẹ dá wa sí, kí ẹ dá ọmọ sí, kí ẹ dá aya sí, gbogbo ẹbí wa kí ẹ dá wọn sí.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín o Jésù.
Má ṣe jẹ́ arógun ìbànújẹ́, má ṣe jẹ́ arógun ọ̀fọ̀.
Àmín Jésù. Àmín Jésù.
Olúwa Ọlọ́run Elédùmarè, gbogbo ìjì ayé yìí tó ń pè ẹ, ìjì tó ń jà tó jẹ́ tó bá fírùsì tó jẹ́ ó ń pa àwọn èèyàn, Ọlọ́run ẹ bá wa káwọ́ ẹ̀ kúrò.
Àmín o Jésù.
Ọlọ́run ẹ bá wa dáwọ́ ẹ̀ dúró.
Àmín Jésù.
Ẹ ṣàánú fún wa.
Àmín.
Gbàdúrà wa.
Àmín.
Ọlọ́run á sì fi gbogbo àwọn tó wà nínú àìsàn yìí, a fi wọ́n lé ẹ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ẹ wọ́ ìyè yín, ẹ fi wò wọ́n sàn.
Àmín o Jésù.
Ọlọ́run jẹ́ kó gba ìwòsàn.
Àmín.
Jẹ́ kó gba ìwòsàn.
Àmín.
Jẹ́ kó gba ìtúsílẹ̀.
Àmín.
Olúwa Ọlọ́run lè dùn gbogbo àìsàn káìsàn tó bá wù kí àwọn èèyàn kan ní, àwọn tó jẹ́ pé wọ́n ní túmọ̀, àwọn tó jẹ́ pé wọ́n ní kánsà, àwọn tó jẹ́ pé wọ́n ní wọ́n ní gbogbo oríṣiríṣi àìsàn.
Kábíyèsí o. Wò wọ́n sàn. Wò wọ́n sàn, Olúwa.
Ọlọ́run ẹ wò wọ́n sàn.
Àmín o Jésù.
Ọlọ́run ẹ dá wọn sí.
Àmín o Jésù.
Ẹ wò wọ́n sàn.
Àmín o Jésù.
Ọlọ́run ọwọ́ ìyè ẹ̀yìn ẹ fi kàn wọ́n lára.
Àmín.
Nítorí orúkọ ọmọ yín Jésù Kristi ó ju orúkọ gbogbo ayé lọ.
Bẹ́ẹ̀ni.
Kò sí ìjìkíjì kan tó lè jà tó jẹ́ pé ó lè jẹ́ orúkọ Jésù.
Bẹ́ẹ̀ni.
Kò sí àìsàn káìsàn tó lè wà tó jẹ́ pé ó lè borí orúkọ Jésù.
Bẹ́ẹ̀ni.
A pe orúkọ Jésù léde. Orúkọ Jésù kó máa pa ìjì lọ.
Kábíyèsí o. Àmín.
Kó máa pa ìjì lọ.
Àmín.
Orúkọ Jésù kó máa borí kó borí àwọn èṣù, kó borí ọ̀tá.
Ó pa ìjì rẹ́. Àmín o Jésù. Bẹ́ẹ̀ni.
Olúwa Ọlọ́run lè dùn ẹ dá wa sí o.
Àmín.
Ọlọ́run wà pẹ̀lú wa.
Àmín.
A fi gbogbo àwọn ọmọ kéékèèké a fi wọ́n lé ọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dá wọn sí.
Àmín o Jésù.
Kí kó má ṣe pẹ́ nìkan kan wọn.
Àmín o Jésù.
Kárùn má ṣe gbé wọn dè.
Àmín o Jésù.
Gbogbo àwọn tí ń retí ọmọ, Ọlọ́run pèsè ọmọ rẹ fún wọn.
Àmín.
Àwọn tí ń retí ìkọ́ ayọ̀, ẹ gbé ìkọ́ ayọ̀ fún wọn.
Àmín o Jésù.
Àwọn tí ń retí iṣẹ́ rere, ẹ pèsè iṣẹ́ rere fún wọn.
Àmín o Jésù.
Olúwa Ọlọ́run lè dùn rẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló jẹ́ pé wọ́n wà, wọn ò mọ ibi tí wọ́n lọ. Ẹ fọ̀nà hàn wọ́n. Ọlọ́run ẹ fọ̀nà hàn wọ́n.
Àmín o Jésù.
Ẹ fọ̀nà hàn Wọ́n nínú ọdún yìí kó jẹ́ ọdún ayọ̀ fún wa.
Àmín o Jésù. Àmín.
Ọlọ́run, ìbànújẹ́ ẹ kó kúrò nílé ayé wa.
Àmín o Jésù.
Ìbànújẹ́ ẹ kó kúrò nílé ayé.
Àmín o Jésù.
Nǹkan tí mọ̀ èèyàn ṣọ̀fọ̀ ẹ gbé kúrò nílé ayé wa.
Àmín o Jésù.
Ọlọ́run Èdùmàrè, ayọ̀ yín kó máa bá wa gbé.
Àmín.
Ìdùnnú yín kó máa bá wa gbé.
Àmín.
Ká sì máa yìn yín, ká sì máa gbórúkọ yín ga.
Dárí ẹ̀ṣẹ̀ jì wá. Àmín.
Olúwa Ọlọ́run, ẹ̀ṣẹ̀ tí a bá ṣẹ̀ kẹ́ dárí ẹ̀ṣẹ̀ jì wá.
Àmín Jésù.
A fi gbogbo àgbáyé lẹ́ẹ̀kan tá a fi wọ́n lé ẹ lọ́wọ́. Ọlọ́run, ẹ wá dá wa sí.
Àmín.
Ọlọ́run, ẹ dá wa sí.
Àmín.
Ẹ fojú àánú yín wò wá.
Àmín o Jésù.
Ẹ kà wá mọ́ àwọn ọmọ yín.
Àmín.
Ọlọ́run lè dùnmọ́ rè yín, nǹkan tí ń bá yan tí ń jẹ́ kéèyàn má lè sìn yín, ẹ gbé kúrò nílé ayé wa.
Àmín o Jésù.
Ẹ̀mí Ọlọ́run kó máa bá wa gbé.
Àmín.
Ẹ̀mí Jésù kó máa bá wa gbé.
Àmín.
Ká sì máa gbé gbọ́ ọpẹ́.
Àmín.
Ká sì máa yìn yín lógo.
Àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tí àwọn èèyàn mímọ́ kí ó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé láti ìgbà yìí lọ àti sí láéláé. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín.